Kú dédé ìwòyí o, ẹ̀yin tèmi. Èmi ọmọ yín náà ni Olúwabùkọ́lá Ìdẹ̀ra Olúwa. Mo tún ti dé bí mo ṣe ń dé o. Lénìí, mo wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwa obìnrin, pàtàkì jùlọ ẹ̀yin obìnrin tí ẹ máa ń rojọ́ wípé ọkọ mi ń ṣe gbọ́, ọkọ mi ń ṣàwọ̀, ọkọ mi ń kóbìnrin, ọkọ mi ti nífẹ̀ẹ́ obìnrin ju, ọkọ mi ṣà ń ṣe ṣìnà káàkiri. Ẹ̀yin lọ̀rọ̀ kàn lénìí, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Ẹ ṣe jẹ́ káwa fúnra wa tí a jẹ́ obìnrin, ẹ ṣe jẹ́ ká pera wa jókòó, ká wò wípé ìwà wo lèmi náà ń wù tí ò tẹ́ ọkọ mi lọ́rùn. Lótìtọ́ àti lódodo tiẹ̀ ló jẹ́ wípé ọkùnrin míì wà tó jẹ́ pé kò sí bí ẹ ṣe lè tẹ́ lọ́rùn tó, ṣìnà iná ní bí aláfiṣe, ó ti tẹ́ lọ́rùn láṣà àti máa kóbìnrin káàkiri. Ṣùgbọ́n táwọn yẹn, ẹ ṣe jẹ́ ká gbé sẹ́gbọ̀n kan, káwa tá a jẹ́ obìnrin náà ká ṣiṣẹ́ lórí ìwà titara wa pé ìwà wo lèmi náà ń wù, kí ni àwọn nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ò ṣe mọ́ tó ń jẹ́ kí ilé máa gbóná, tí ò jẹ́ kí ìtura kó wà nínú marriage mi. Fún àpẹẹrẹ, ṣé wọ́n tó jẹ́ wípé gbogbo ìgbà tí ìwà àtọkọ ẹ fi ń court, gbogbo ìgbà yẹn ló máa ń wọ àwọn aṣọ tó jẹ́ wípé ó máa ń jẹ́ kí shape ẹ hàn, tó ń dẹ̀ ń dá ọkọ ẹ lọ́rùn, of which tó ò ṣe gbogbo àwọn nǹkan yẹn mọ́, tó wò wípé torí pé o ti marry, ìwà àtọkọ ẹ máa wà nílé òní lè torí ẹ kó wo pé jẹ́ kí n wẹ̀ lásìkò, jẹ́ kí n túnra mi ṣe, kọ́kọ́ mi tiẹ̀ mọ̀ wípé lẹ́yìn ọmọ méjì àbọ̀mọ mẹ́ta tí mo ti bí fún, mo ṣì wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ ní ṣe léyìí, ẹ máa rorò mọ́ra káàkiri, ẹ tarí ibi tápẹ́ lẹ́pà ọ̀nà dà tí àwọn ọkùnrin yìí ò fi ní wò wípé àhóga ó ti rẹ obìnrin yìí, obìnrin yìí ò dáa tó bí mo ṣe fẹ́ mọ́. Níyì tó dẹ̀ jẹ́ wípé orí tẹ fi ṣe sisi nígbà tó ṣe ń sáré tẹ̀lé yín káàkiri yẹn, wọn ò tí ì gé dànù. Ẹ̀yin obìnrin, ẹ ṣe wise up. Tọkọ yín bá wà nílé, ẹ má dúró de wípé ọkọ mi wà nílé, àkúkú lọ bì kọ́kọ́ já jẹ́ kí n rorò. Ẹ múra dáadáa, ẹ wọ bum short, ẹ wọ see back, ẹ jẹ́ ẹ múra sọ́kọ yín lọ́rùn, ẹ jẹ́ káwọn ọkọ yín mọ̀ wípé yes, ìyàwó mi ó ṣì wà ń bẹ̀, figure eight ẹ̀ ṣì wà ń bẹ̀. Ẹ yé rorò kiri bíi tápẹ́ ẹlẹ́pà. Àwọn tápà tó ń kiri ẹ̀pà gan, wọ́n ti upgrade. Ẹ̀yin ìyàwó lé, ẹ múra dáadáa. Ìkejì tó jẹ́ pàtàkì, lẹ́yìn oúnjẹ téèyàn bá fún ọkùnrin, oúnjẹ tí bí ló tún kù. Ẹ̀yin obìnrin, ẹ wise up. Ìwọ yìí kan lọ́kọ ẹ máa pè é lẹ́nìí wá ló rẹ̀, ó rẹ̀ ẹ́ lẹ́nìí, ó rẹ̀ ẹ́ lọ́la, ó rẹ̀ ẹ́ lọ́túnla, ó rẹ̀ ẹ́ níjọ́ mẹ́rin, of which kò dẹ̀ rẹ̀ àwọn àlè ọkọ ẹ níta. Gbogbo ìgbà tọ́kọ ẹ bá ti pè ẹ́, tọ́n bá ní kẹ́ ṣe 70 days fasting and prayer ní ṣọ́ọ̀ṣì yín, ìgbà yẹn ló máa ní gbogbo waist ń dùn ẹ̀jọ́. Ìyàwó iléeṣẹ́ wo ló gbà? Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn side chick tó wà ń ta, gbogbo eré burúkú tó wà láyé ló ń bọ́kọ ẹ ṣe, gbogbo eré oní scorpion, eré fẹsẹ̀ à window, eré forí kọ́ fáànù, eré fẹsẹ̀ àgànà, gbogbo ẹ̀ náà mọ̀ ṣe. Ẹ̀yin ìyàwó ilé, ẹ wise up, ẹ wise up, change your ways, change your ways before it's too late. Ẹ lọ kọ́ gbogbo bí wọ́n ṣe ń ṣe eré oríṣiríṣi, káwọn side chick má gbọ́kọ yín lọ tán. Ẹ lọ kọ́ bọ́ ṣe ń ṣeré oríṣiríṣi, gbogbo eré fẹsẹ̀ à window, forí kọ́ fáànù. Ẹ gbìyànjú, ẹ lọ kọ́, ẹ lọ kọ́, kó má jẹ́ pé gbogbo owó tó yẹ kọ́kọ́ yín kó wá sílé, side chick ló máa gbà tán. Ẹ̀yin ìyàwó lé, change your ways, change your ways. Mo wí tèmi o.